Ayéfẹ́lẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti, ọ̀pọ̀lọpọ̀ tí ń rò pé ṣẹbá àti lóníṣẹ̀ṣe tó jáde tí wọ́n ní òkè ó ti tender apology. Àmọ́ ṣé yìí tí Ajígini tún sọ yìí, Alhaji Oríyọmí, ẹ máa àbí à ooo Ayéfẹ́lẹ́, ẹ máa provide ẹni tó sọ̀rọ̀. Mo fẹ́ pè mí náà, mo dẹ̀ ń jẹ́ ẹ bọ́ gbè mí one, mo tún fi kórúkọ mi. Ẹ wá ṣe bálabàlà bíi bẹ́líìtì ẹ̀rọ. Ṣé ẹ rò pé ogun tẹ́yìn ń pè yẹn ṣógun dàbí yín àbó dàbí ẹ̀kọ́ ni? Bẹ́ẹ̀ la rí Mufti Ìwò náà tó sọ pé kò sẹ́ni tó sọ pé kán máa lọ bẹ̀bẹ̀ kankan o, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìjà àwọn àtẹlẹ́bọ kò lè parí títí láéláé. Ṣé tó bá délẹ̀ kò ní kan jẹ́jẹ́ mo jókòó mi ni? Ìjọba ó ti ní yín lára already. Ìjọba ti da gbogbo òlú sódò God. Ẹ̀yin àfáà náà wá dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe bí wèrè, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe bí ọ̀sìnwẹ̀lì. Ṣé ẹ mọ̀ pé inú àwọn ọmọ yín tó dẹ trap fún ta lọ́lọ́run tó jó níyàwó mẹ́ta, ṣé ẹ mọ̀ pé ó ti sọ ìgbà tí Sheikh Labibu Labibu àbí kí ló ti ń pe bàbá yẹn ní Morikas, tí bàbá yẹn tún defend ọ̀rọ̀ pé Islam sọ pé báyìí, ó ní ẹ mọ̀mọ̀ mọ̀ pọ̀ lérè, ẹ mọ̀mọ̀ ṣe lérè, ànábì ní kàn máa pa wọ́n ni, Kùránì ní kàn máa pa wọ́n ni. Àwa dictate pé ẹ fẹ́ pẹ́rí ìṣìlẹ̀ Yorùbá ni. Ẹ jẹ́ kí n wá sọ fún yín, kò lè ṣeé ṣe fún yín. Àdàbí tó bá ṣe é pé ohun tó ń jẹ́ Islam, àdàbí tó bá jẹ́ ànábì jíṣẹ́ délẹ̀ Yorùbá ló.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo kí broda Yínká Ayéfẹ́lẹ́. Ẹ̀yin náà mọ̀ pé Ayéfẹ́lẹ́ n tó fẹ́lẹ́ láyé, ayé ò dẹ̀ ṣe wà máyà. Mo kí yín, iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́ o. Ọ̀rọ̀ tẹ́ máa sọ tó máa kó bá yín, ẹ̀ ní sọ. Ẹni tó máa sọ tó máa fà kó bá fún yín, ẹ̀ ní gbé wá sórí ètò. Àmọ́ ṣá, bá a ṣe ń jèkúrú kó tán láwo, àwọn kan tún gbọ́wọ́ ẹ̀ sí inú òkè ni. Bàbá Yínká Ayéfẹ́lẹ́, ẹni tẹ́ ẹ gbé wá sórí rédíò yìí tí gbogbo àwọn oníṣẹ̀ṣe àgbáyé pátápátá tí wọ́n dìde, tí wọ́n protest. Ìgbà tẹ́ lọ sórí show àti Yínká TNT, tẹ́ ní kí gbogbo oníṣẹ̀ṣe má bínú, ọ̀pọ̀lọpọ̀ tí ń forgive yín, ọ̀pọ̀lọpọ̀ tí ń mú ọ̀rọ̀ yẹn kúrò lọ́kàn. Àmọ́ ṣá, ṣé ẹ mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àfáàlẹ̀ Yorùbá, wọ́n dúró níbi pé kí àwọn oníṣẹ̀ṣe kí wọ́n ṣubú kán ṣubú, wọ́n fẹ́ bẹ́rí ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, kò lè possible. Wọ́n tún wá mú ọ̀rọ̀ yẹn, wọ́n fi ń we mọ́ Yorùbá Nation lẹ́sẹ̀. Ṣe rí àkọ́kọ́ náà, gbogbo ẹni tó gba Islam kò mọ, ọ̀pọ̀lọpọ̀ kọ́ ló mọ tó ń gbà ní Islam. Ọ̀pọ̀lọpọ̀ kí láti jẹ wọ́n bá wá sórí net. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá míì tí wọ́n bá sọ̀rọ̀, a máa ń dictate pé kò sí ọpọlọ lórí wọn. Mo dẹ̀ máa ń tijú Ọlọ́run, mo tijú Ọ̀rúnmìlà, mo tijú ànámọ́ sàràsàlà, mo tijú Jésù, mo wá ń tijú àwọn àáfàá kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá. Kò ń jẹ́ kí n lè máa ṣe bó ṣe wù mí, kò ń jẹ́ kí n lè máa ṣe bí mo ṣe fẹ́, kò wá ń jẹ́ kí n lè máa búramúramù, nítorí pé iṣẹ́ takuntakun ni àáfàá Akéwùgbà Gold ṣe lórí pé kí peace lè wà. Wà á padà dictate pé olórí burúkú ti pọ̀jù ọmọ ọkọ lọ, ọmọ àlè padà pọ̀jù ọmọ ọkọ lọ. Àáfàá Jígini, mo rí live chat ẹ̀ tó ṣe. Àkọ́kọ́ náà, kò yẹ kó o fi Ajígini sínú ọ̀rọ̀ ẹ̀, àáfàá Ajígini, nítorí pé ohun tó ń jẹ́ Ajígini kì í ṣèdè Lárúbáwá. Ṣé o mọ̀ pé o jáde, o deserve kí n respect ẹ ní orí point ọ̀rọ̀ tí mo gbọ́ yẹn? O deserve ẹ̀, máa play tí gbogbo ayé máa gbọ́. Kó yẹ kó o yọ Ajígini kú o. Mo mọ̀ pé background yẹn ló máa já Ajígini, bóyá wọ́n dẹ̀ fi fún ẹ ní alias ni, alias tó máa jẹ́ ó máa pàtẹ́ ìmọ̀ ti Lárúbáwá. Àáfàá Ajígini, àbí kí náà ń pè é? Ṣé o mọ̀ pé bó ṣe lọ bá yé Muyideen ṣájà jẹ́ lọ́dọ̀ ẹ̀yìn Àgbàlá Gabriel yẹn, ibẹ̀ kọ́ ni mò ń lọ lẹ́nìí. Ẹni ẹ fẹ́ pọn Muyideen ṣájà, ẹ padà bá yé ẹ̀jẹ̀, ó padà bọ́ sọ̀ online, òun náà ń ṣe live. Kí lọ́nà àbáyọ? Ọlọ́run á bá wa kún. Àkọ́kọ́ náà, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, bàbá Yínká Ayéfẹ́lẹ́, ẹ kọ́kọ́ bọ́ta, ẹ make apology. After ẹ wá sọ pé ní àáfàá kankan ò gbọdọ̀ sọ nípa ọ̀rọ̀ yín mọ́, nítorí pé àwọn àáfàá yìí, látòrí àáfàá Jígini, Wọ́n ti ń attach ọ̀rọ̀ yẹn mọ́ Yorùbá Nation. Wọ́n ti ń sọ wípé ẹni tẹ́ ẹ gbé wá sórí rédíò tó lóun gbà òun ti pẹ̀yàn 70 something, 80 something, pé wọ́n ti sọ wípé ohun tí Yorùbá Nation ń fẹ́ kí àwọn máa wá ṣe nìyẹn. Cousin Abu Aisha, ó ṣe, mo dúpẹ́ pẹ̀lú message tó sọ yẹn. Èmi ò mọ wọn kàn pa Islam bò ń bá ti pàtẹ́ mọ́ tèmi náà gbé dání tó jẹ́ Yorùbá Nation. Dandan ni ká sọ̀rọ̀ sẹ́ni tó bá ṣe yamayama. Àfa Kosim, I don't want to know anything about Islam. I don't, because it's not my language. Language mi kọ́. Ṣé ẹ mọ̀ pé lánàá inú Islam yìí náà bí mi sí o? Ẹ ṣe rádaràda, gbogbo yín ṣe rádaràdán. Mo fi Islam yín sílẹ̀ fún yín. Mo ní mo dúró tàwọn ọ̀ràn mi torí pé èdè tí mo fi jíṣẹ́, èdè Yorùbá ni. Kì í ṣe pé program mi kò dúró lórí Islam rárá, kò dá lórí religion kankan. Mo gbé program yẹn lórí ohun tó ń jẹ́ èdè Yorùbá, ìran mi, kí n wà kí n liberate wọn, kórí wọn pé kọ́ má kú sóko ẹ̀sìn. Kọ́sìmù Abu Aisha, mi ì sọ pé mi náà fẹ́ mọ̀ nípa Islam, you understand? Mi ì fẹ́, I don't want it. Mi ì fẹ́ rárá, mi ì fẹ́ mọ̀ nípa ohun tó ń jẹ́ Islam, any religion mi ì fẹ́ mọ̀. Mo ṣàfẹ́ mọ̀ nípa humanity àti ìfẹ́ àánú, kí n ṣàánú ẹni tó bá súnmọ́ mi. Àkọ́kọ́ náà, nǹkan tí mò ń sọ, àfáà jígi ni mo ti kọ topic. Nǹkan tí àfáà yẹn sọ, wọ́n ti attach ẹni tí Oríyọmí gbé wá sórí net, wọ́n ti attach ẹ̀ mọ́ Yorùbá Nation. Àkọ́kọ́ náà, mo wá dictate pé most of ẹ̀yin àfáà, ẹ dúró pé lórí pé kí Yorùbá má dá dúró, ẹ dúró lórí pé kí Yorùbá kó má ṣe rere. Àṣẹ bàbá mi Abdulwaheed Àríyọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Mi ní gbọ́kú tiyín náà lójijì, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ń wo chat mi tàbí wo tó bá ṣalábàápàdé, máa bẹ ẹ̀yin àfáà, ẹ má type message o, nítorí pé tẹ bá type message, tẹ bá lọ bú mi o, ọ̀rọ̀ yín fẹ́ dàbí ẹni tó fẹ́ bu petrol sínú náà ni. Nítorí pé mo rí pé ọ̀rọ̀ yín, bàbá mi Adékúnlé Aliu, God bless you sir. Mo rí pé ọ̀rọ̀ yín, wọ́n ní kẹ́ ẹ sọ, wọ́n ní kẹ́ ẹ jẹ́, wọ́n ní kẹ́ ẹ jẹ́ ẹni egun ni, wọ́n ní kẹ́ ẹ sọ́ọ̀nù ẹni ẹran díẹ̀ wà lára ẹ̀. Mo ti wá ọ̀sá pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fẹ́ pé kí n tó ń jẹ́ Yorùbá kó exist mọ́. Ẹ ló bàbá mi àdìtú ọ̀rọ̀, mo wà lórí live, mo ń ṣe live lọ́wọ́. Mo sì rí i pé ẹ fẹ́ perish ohun tó ń jẹ́ Yorùbá. Ìgbà tí àáfàá Jígini tó sọ̀rọ̀ tó ní pé Oríyọmí ṣe program, pé ẹnìyẹn sọ pé àwọn máa ń pààyàn sídìí òòṣà, gbogbo oníṣẹ̀ṣe ayé wá dìde. Ọ̀pọ̀lọpọ̀ tí ń forgive Oríyọmí, àbí ẹ má bínú, Aláàjì Oríyọmí, ẹ̀yin kọ́ ni mo fẹ́ pè o, ẹ Ayéfẹ́lẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí ń rò pé ṣẹbá àti lóníṣẹ̀ṣe tó jáde tí wọ́n ní òkè ó ti tender apology. Àmọ́ ṣé yìí tí Ajígini tún sọ yìí, Aláàjì Oríyọmí, ẹ máa àbí ooo Ayéfẹ́lẹ́, ẹ máa provide ẹni tó sọ̀rọ̀ yẹn, ibi tí wọ́n ti ń fi òòṣà, tí wọ́n ti ń fi ọmọbìnrin, ibi tó ti lọ kó àwọn ọmọbìnrin tó ti ń pa wọ́n sídìí òòṣà, ó gbọ́dọ̀ jẹ́ kárí. A máa rí òòṣà yẹn, ẹni tó ń pa òòṣà, àwọn tí wọ́n ní òòṣà. Àwọn tí wọ́n ní òòṣà yẹn, a gbọ́dọ̀ rí wọn. Àáfàá Jígídí tún sọ lẹ́nu ẹ̀ lọ́hùn, ó nígbà tó máa dictate ẹni yẹn, wọ́n náà sọ pé ìgbà tó máa dictate ẹni tó ní òòṣà yẹn, wọ́n náà sọ pé ìlú wa lọ́ba ni, pé Ṣakí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà bíbá yìí, ìlú tí ẹnìyẹn pè ní orí rédíò Ayéfẹ́lẹ́, bá mi type ẹ̀. Tó bá jẹ́ ìlú ọlọ́ba níṣẹ́, wọ́n sọ pé Àkànbí alọ́ba ló ní òòṣà. Àkọ́kọ́ náà, ṣe rí ẹ̀yìn kọ̀ọ̀kan, ìgbà tó yá, ó ní àwọn àlìsùnà, ṣe rí pé àwọn wá láti wá ṣe ilẹ̀ Yorùbá lóore ni. Àbẹ́yìn gangan lẹ kó àgbákò wá bá wa nílẹ̀ Yorùbá, àbẹ́yìn lẹ kó àdánù wá bá wa nílẹ̀ Yorùbá. Wọ́n ti ń ṣe ẹ̀sìn pé n tó ń jẹ́ àlìsùnà kan tó dé, gbogbo èdè ń kúrégé, a nífẹ̀ẹ́ ara wa. Gbàtẹ́ ẹdẹ lẹ sọ pé gbogbo ohun tó ń jẹ́ràn Yorùbá kẹ́ ẹ pẹ́rì ìṣẹ̀ dànù. Ẹ̀yin lẹ kó òfò, àdánù, orí burúkú, payín kéke, ìhé tí ọmọlàkejì, ìpọ́ ọmọlàkejì lẹ́kùn, ìlọnilọ́wọ́gbà, ìdààmú àdúgbò, òun lẹ kó dé.
Ẹ̀yin àlìsùnà lẹ́kọ́dé. Ṣé ẹ mọ̀ pé inú àwọn ọmọ yín tó jẹ trap fún Ta lọ́lọ́run tó jó níyàwó mẹ́ta, ṣé ẹ mọ̀ pé ó ti sọ ìgbà tí Sheikh Labibu Labibu àbí kí ló ti ń pe bàbá yẹn ní Mọ́ríkàs, tí bàbá yẹn tún defend ọ̀rọ̀ pé Islam sọ pé báyìí, ó ní ẹ mọ̀mọ̀ mọ̀ pọ̀ lérè, ẹ mọ̀mọ̀ ṣe lérè, ànábì ní kàn máa pa wọ́n ni, Kùránì ní kàn máa pa wọ́n ni. Àwa dictate pé ẹ fẹ́ bẹ́rí ìṣìlẹ̀ Yorùbá ni. Ẹ jẹ́ kí n wá sọ fún yín, kò lè ṣeé ṣe fún yín. Àdàbí tó bá ṣe é pé ohun tó ń jẹ́ Islam, àdàbí tó bá jẹ́ ànábì jíṣẹ́ délẹ̀ Yorùbá lókù, tó bá jẹ́ ànábì polongo Islam délẹ̀ Yorùbá, ó kò nílẹ̀ ilẹ̀ ibi tó ń gbé, ó lọ sí ìgbà tó ń lè kúrò ní Mẹ́kà, ó lọ sí níbo ló lọ náà? Ẹ bá mi type ẹ̀mí ti ẹ̀rántí ibi tó lọ mọ́, ìlú tó ti lọ jíṣẹ́ tí wọ́n fi fàyè gbá yẹn. Ànábì ò délẹ̀ Yorùbá wá jíṣẹ́. Kí ló dé? Kí ló dé tẹ́ ẹ fẹ́ mọ̀ yóò ṣojú jọjọjọ lọ? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ ẹ fi jólẹ̀? Ajígini arìngini arìnginigini wọ́jà. Ṣé o mọ̀ pé oríkì àwọn ìyá nìyẹn? Wá sọ fún wọn tó ń jẹ́ ajígini yẹn. Wọ́n lè sọ pé torí pé o ní ìtìná ṣe ń pè é bẹ́ẹ̀. Ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ bá ti deserve respect, àní fún yín. Àní sẹ́hun tó tí wọ́n ń pè bí ilẹ̀ Yorùbá ló ń pè bí báyìí. Yorùbá nation must stand, either you like it or not. Yorùbá nation máa wáyé, kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe. Àwa ti rí i pé ohun tó ń ṣe yín, ohun tó ń ṣe gbogbo yín ni pé ohun tó ń jẹ́ àṣà àti ṣe Yorùbá ó ń bí yín nínú. Ṣebí ní nǹkan bíi 2 weeks ago àbí 3 weeks ago tí mi ìbá ṣe ṣèbá jígini ó lọ kó sófì, ó wọṣọ òfì àti wádìí tẹ́tì pé ajígini ò ń ṣe Yorùbá. Torí tó o bá jí ọmọ Yorùbá, o ò ní sọ pé ohun tó fẹ́ yọ wá lóko ẹrú, kíran Yorùbá kúrò lóko ẹrú, o ò ní máa lọ ní lọ mọ́ àwọn family yẹ tó lọ tó ń pààyàn, nítorí tẹ́lẹ̀ Yorùbá jẹ́ family ẹ, ó ṣe wá ń we mọ́ ohun tó ń jẹ́ Yorùbá nation lẹ́sẹ̀. Ajígini arìngini arìnginigini wọjà. Gbogbo àáfàá tó bá wà nílẹ̀ Yorùbá pátápátá, tó o bá gbórí ilẹ̀ Yorùbá, tó o ṣe rere, tó o kó nǹkan jọ, tó o tún wá ń porí ilẹ̀ Yorùbá láì dá, ilẹ̀ á mú ẹ. Alálẹ̀ ilẹ̀ Yorùbá á fìyà jẹ yín. Gbogbo ibi tẹ́ ẹ níyìdí, ẹ máa tẹ́ débẹ̀ ni àṣẹ́gun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fi Islam bójú, tó dẹ̀ ṣe pé bá bọ̀ síwọ̀n ènìyàn nìyí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi Islam bójú, tẹ́ ẹ wá ń dààmú ọmọ ọkọ, tẹ́ ẹ ní wá lára nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ kí ògo adúláwọ̀ kó búyọ nílẹ̀ Yorùbá, pẹ̀lú àṣẹ Elédùmarè, gbogbo tẹ́ ẹ bá kójọ nílẹ̀ Yorùbá, ó máa perish mọ́ yín lójú ni. Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Ṣé ilẹ̀ Yorùbá nìkan ní Islam wà ní? Ṣebí Islam wà káàkiri gbogbo country? Wọn ò ṣorí burúkú tẹ̀yìn ṣe yìí. Ìwọ wá ń sọ lẹ́nu Ọlọ́run ajígini pé ẹ̀yin lẹ́yìn dé, ìgbà tí súnà dé lẹ́yìn wá túnlẹ̀ Yorùbá ṣe. Ohun tí wọ́n fẹ́ kẹ́yìn máa lọ ṣe, ohun tí Yorùbá nation ń pèpè fún nìyẹn. Ajígini, pẹ̀lú àṣẹ Elédùmarè, kọ́lọ́ ń wọlá gbogbo àwọn èèyàn tí wọ́n ti kú lójijì lórí ilẹ̀ Yorùbá, kọ́lọ́ ń wọlá àwọn tí kidnappers ti gbé lójijì, àwọn tó sì rìn. Ajígini arìngini arìnginigini wọjà, àfa ajígini, àníyàn ẹ lórí ilẹ̀ Yorùbá, Olódùmarè á fi san ẹlẹ́sàn àtàrà ọmọdọ́mọ ẹ. Àfa ajígini, mo mọ̀ pé ẹ ṣe pọ̀, mo mọ̀ pé ẹ pọ̀, àmọ́ ṣá èmi mọ̀ pé ọmọdé búrò kò bójú wẹ̀yìn, òjọ́ kọ́ lolúwẹ́rẹ́ ń pa ni. À ń sọ̀rọ̀ pé kíran Yorùbá kú òlóko ẹrú. Ẹ ti mọ̀ pé tíran Yorùbá bá dá dúró, nǹkan máa ṣe yín pẹ̀lú tó ẹgbẹ́ dání, nítorí pé àní tolerate pé ká ẹ terrorize èèyàn, àní tolerate pé káwọn ọmọ kan máa lọ ṣẹrú lẹ́gbẹ̀ẹ́ lọ́dọ̀ yín. Ṣebí torí ọmọlé kéwú tẹ́ ẹ kó jọ, ẹ ti wò ó pé tí Yorùbá nation bá dé, ó máa gba ẹrú, ó máa gba ọmọ, gbogbo àwọn tẹ́ ẹ fún ní bondage of Islam, bondage of religion, gbogbo wọn máa túkọ̀ lóko ẹrú. Ṣebí nǹkan ṣe yín nìyẹn. Yorùbá nation must stand, either you like it or not, by fire by force, Yorùbá nation must stand. Ìwọ wá ń sọ lẹ́nu ẹ̀ náà pé ẹ kí ni nǹkan tó fi jọra wọn? Oríyọmí gbèyàn wá sórí íńtánẹ́ẹ̀tì, ṣé ó sọ pé àwọn Yorùbá nation ló rán òun níṣẹ́ ni? Àáfàá jígini, kò sí làákàyè lórí yín rárá, lórí ẹ̀ gan o deserve ẹ̀. Mo kàn jẹ́ dákun tó máa ń pọ̀yàn lé. Ajígini, o deserve respect látẹnu Fákànyìnsọ́lá rárá. Ìwọ ń sọ wípé ohun tí Yorùbá nation, ṣé wọ́n sọ pé Yorùbá nation lẹ́nìyẹn ń ṣiṣẹ́ fún? Ṣé wọ́n ní Yorùbá nation ló sọ wípé wọ́n máa lọ pààyàn sínú òòṣà? Ṣé wọ́n sọ wípé Yorùbá nation o, àwọn náà rán níṣẹ́? Ẹ ṣáàfẹ́ kórílẹ̀-èdè yìí kó gbàtú sílẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, ojú yín ló máa ṣe. Tó bá wá ṣojú yín tán, ẹ lè má wà bí aláìsí, ẹ lè wà bí aláìsí, ẹ lè wà kéèyàn wà bí aláìsí, kó máa wo nǹkan báyìí, kó dẹ̀ má nà sẹ́sì sí. Yorùbá Nation máa dúró. Gbogbo èyí tá a bínú obìnrin tá a fà bẹ gbé jáde, tẹ́ bá gbórùkù ti Yorùbá Nation, ilẹ̀ á mì yín. Iṣẹ́ tẹ́ ẹ̀ ní lè ṣe tán, àwọn orúmọlẹ̀ àgbélé yín lọ́wọ́. Ìdààmú tẹ́ ẹ̀ fẹ́, Olódùmarè á gbé báyìí. Kọ́lọ̀ ń wọlé ẹni tára ń kan, tẹ́bí ń pa, tíyà ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ̀ ń wọlé ẹni tó ti donílé tẹ́lẹ̀ tó padà lù ú nígbàjọ. Kọ́lọ̀ ń wọlé ẹni tó ṣe é pé ó ń sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí, kò tí ì jẹun àárọ̀. Kí ni Yorùbá Nation kọ́ bọ̀ wá fún wa? Oríire ni. Yorùbá Nation ò dúró pẹ̀lú religion kankan. Ìwọ wá lẹ́nu gbàgà pé ọ̀rọ̀ torí tí Ayéfẹ́lẹ́ sọ o, ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ o, ibi tí Yorùbá Nation ń kó yín lọ nìyẹn. Àkọ́kọ́ náà, tá a bá ń pèpè fún Yorùbá Nation, kò dúró fún religion kankan. Ìran wa ni, ìran wa tó fẹ́ kó wa pọ̀ ni, ìran wa tó fẹ́ gbòmìnira, ìran wa tó fẹ́ kó ní bondage of religion, ìran wa tó fẹ́ kó ní bondage of olóṣèlú, bondage of gbogbo nǹkan nílẹ̀ Yorùbá. Àáfàá jígi ni òṣì sọ point tí wọ́n gbọ́ ẹ̀ ló jẹ́ kí n bọ́ sa. Yorùbá Nation ń ṣẹgbẹ́ gbogbo yín. Ìhun tó ń jẹ́ ìran mi kì í ṣẹgbẹ́ yín rárá. Òjò ọba pa bàtà pa jẹwọ́njẹwọ́n etí ẹ̀. Ta ni ẹ́ tí ò gbéra ná? Àáfàá jígi ni o ti ń ṣe é tipẹ́. O ṣèyí tó kan Ifá kan Isọ́lá, o kàn mí lówó lọ́sàn-án yìí. Ìwọ wá sọ pé ibi tí Yorùbá Nation ń gbé ẹ lọ nìyẹn, kóró gbá lẹ́nu ẹ̀. Yorùbá Nation fẹ́ sọ ẹrú dọmọ ni. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ ti jẹ nínú inú ìdí ọpọlọ láti ilé kéwu yín, Yorùbá Nation fẹ́ tú wọn sílẹ̀ ni. Yorùbá Nation ń fẹ́ pé káláyé lu ayé ẹ̀, ayé ìrọ̀rùn, ayé ìtúsílẹ̀, ayé òmìnira ni Yorùbá Nation fẹ́ ká lò. Tó o bá mọ̀, kó lọ mọ̀. Yorùbá Nation ò pè yín pé ká ẹ wá ṣẹbọ. Àwọn tó ń ṣẹbọ òwérò. Islam ti yín tẹ́ ẹ̀ ń ṣe, tó bá tó yín, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé n tó wà important lẹ́gbẹ́ dání, ẹ̀ ní máa ta sẹ́sẹ̀ ẹlẹ́sìn. Ẹ̀yin náà lẹ́bẹ̀rẹ̀ wá sọ pé gbogbo àwọn tí wọ́n jáde lórí net sí tí wọ́n ń defend Islam, àwọn àlìsúná ni. Ẹ̀yin mélòó? Ṣe bẹ́ẹ̀ dálẹ̀ tán, ẹ kórí bọnú ni? Àbí kìí ṣe pé ẹ̀dá sílẹ̀ ẹ kórí bọnú? Ẹ̀yin ọlọ́pọlọ ju ọlọ́pọlọ lọ, ọlọ́pọlọ sí ọlọ́pọlọ síjú kodò, onífun lọ bí ìtòjò. Ṣé tí wọ́n bá ń pèèyàn lábì fúnra dàdà, kò yẹ kó pa fún ẹ mọ́ ni? Ẹ wá bọ́ sórí net, ẹ kàn máa ṣe bí ẹni tó pọlọ ẹ ti dàrú, bí ẹni tó ti gbé kólóòsì. Kí ló ṣẹlẹ̀? Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Tó wọ́n sọ pé ibi tí Yorùbá Nation ń kó yín lọ ní bọ́lá sọ pé à ń kó yín lọ. For your information, tó bá wá gbọ́, Yorùbá Nation must stand. Ẹ fẹ́ ẹ kọ̀. Ṣé ẹ mọ̀ pé Yorùbá Nation ò tí ì dé tẹ́lẹ̀ tẹ́ tí ń ṣe rádaràda tẹ́ ẹ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ọdún yín ló jáde lẹ́ni ẹ Yorùbá Nation tí wọ́n bá ti bọ́ sí o, wọ́n fẹ́ lé yín kúrò, wọ́n á sọ pé káwọn ẹ máa lọ sílẹ̀ Haúsá. Ṣé ẹ ti mọ̀ pé fún ara yín lè júwe ọ̀nà fúnra yín? Nítorí torí yín bá pé tọpọlọ yín bá ṣiṣẹ́, ẹlẹ́bọ ẹlẹ́bọ tẹ́ ẹ̀ ṣe, ṣe bí wọ́n ń ṣọdún Halloween nílẹ̀ Lárúbáwá lọ́wọ́ yìí. Ìmáàmù Paris àbí ìmáàmù tó ń kírun ní Kaaba yẹn kò ṣe bọ́ọ̀ta pé wọ́n ṣe ṣe báyìí, ṣe wọ́n fún kálukú ní peace ni pé kí kálukú máa ṣe tiẹ̀. Àwọn kọ́ làwọn tó máa dájọ́. Àfi bá a ṣe rí ẹ̀yìn àfọ́ àlẹ́ Yorùbá mú kó mẹ́kọ̀ọ́ lọ́pọlọ sí dúkodò tẹ́ ẹ sọ pé ilẹ̀ fẹ́ dájọ́ kálukú. Kò sórúkọ tẹ́ ẹ pè mí náà, mo dẹ̀ ń jẹ́ ẹbọ gbè mí one, mo tún fi kórúkọ mi. Ẹ wá ṣe bálabàlà bíi bẹ́líìtì ẹ̀rọ. Ṣé ẹ rò pé ogun tẹ́yìn ń pè yẹn ṣógun dàbí yín àbó dàbí ẹ̀kọ́ ni? Bẹ́ẹ̀ la rí Mufti Ìwò náà tó sọ pé kò sẹ́ni tó sọ pé kán máa lọ bẹ̀bẹ̀ kankan o, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìjà àwọn àtẹlẹ́bọ kò lè parí títí láéláé. Ṣé tó bá délẹ̀ kò ní kan jẹ́jẹ́ mo jókòó mi ni? Ìjọba ó ti ní yín lára already. Ìjọba ti da gbogbo òlú sódò God. Ẹ̀yin àfáà náà wá dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe bí wèrè, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe bí ọ̀sìnwó ènìyàn. Kí ló ń ṣe yín tí ò ṣèyàn rí? Ṣé ilẹ̀ Yorùbá nìkan làáfáà wà ni? Ṣé yìí nìkan lẹ kọ́kọ́ máa kéwú ni? Ṣé country Nàìjíríà yìí nìkan ní Islam wà ni? Ṣé kò sí nílẹ̀ Yíbò? Kò sí nílẹ̀ Haúsá? Ẹ ṣáà fẹ́ kí ṣẹ̀ríà lọ tí wọ́n ń lò nílẹ̀ Haúsá yẹn kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kẹ́ ẹ lè máa pa gbogbo èèyàn, kẹ́ ẹ sọ pé ẹ fi gba rank níwájú àlá, kẹ́ ẹ lè máa dúnyàn, kẹ́yìn náà jọ yẹ bísímìlà àlàwà kíbàrù. Kò lè ṣeé ṣe fún yín. Tẹ́ ẹ bá ro kan, ẹ máa padà fọwọ́ ẹ̀ ṣera yín ni. Àáfàá jígini, àáfàá jígini, kò jẹ́ kórí ẹ lọ pé gan gidi gidi gan tí ò kéré rárá. Tí o bá ti ń sọ̀ṣọ́ ọ̀pọ̀ ogun tó ń sọ látijọ́, èmi ò jáde fún ẹ rí, mi ì dẹ́ jáde fún yàn. Àmọ́ ṣá pé ká máa ṣọ́ọ̀bù pé ká bọ́ lóko ẹrú, kẹ́yìn kan máa sọ pé wọ́n ń kó yín lọ síbi ẹbọ, kẹ́rí pé ibi ẹbọ ni wọ́n ń pèpè náà ń pèpè sí. Ṣé ẹ mọ̀ pé ohun tẹ́ ẹ ṣe lánàá tí ìyá fi bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu nìyẹn?
For information, tó bá máa fi, for your information, tó bá máa fi di next year, ẹ máa wo ìtàkùn rice máa tó. À ń sáré pé ká kó olóko ẹrú, ẹ̀dẹ̀ ń ṣe bálabàlẹ̀, ìṣe dáadáa. Ta ló ń gúnyán fún yín tẹ́ ẹ ní tọ̀bì òṣòro gan-an? Ṣé tíjà bá ṣẹlẹ̀, tẹ́ ẹ bá ń pa àwọn ọ̀ràn yín, ṣé Lárúbáwá fẹ́ bá yín dá sí ni àbí? Ẹ kọ́kọ́ wo fídíò yẹn ná. Ìwọ tó o bá fẹ́ jáde fún mi, tó o bá fẹ́ reply mi lẹ́yìn fídíò yìí, kó o rò ó lẹ́ẹ̀mejì kó tó bọ́ sa o, nítorí bí ìṣe wà, mò ń jó gan, màá dẹ̀ loud ẹ̀ fún yín gan. Nǹkan tó bá fẹ́ dà kó tètè dà, màá loud ẹ̀ fún yín. Mò ń pẹ́ kọ́rọ́, mò ń pẹ́ kọ́rọ́ ni bọ̀. Mo ti wá rí pé ẹ̀ deserve ẹ̀. Mo ti padà rí pé ẹ fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú ni bọ̀. Àwọn ò ní gbà kórí burúkú yẹn kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nítorí pé àwọn bàbá títí wa, wọ́n fẹ́ràn àlejò. Wọ́n gba àwọn tí wọ́n ní Ìsìláàmù, tó ń mú Ìsìláàmù, wọ́n gbà wọ́n láyè. Àwọn bàbá tàná, wọ́n wá ṣe àlà, wọ́n ṣẹ̀sìn yẹn pẹ̀lú àlàáfíà yìí. Tèmi wá dé ẹni rárá o. Jọkẹ́ Bọ́dúnrìn, èmi ọmọ bóyá orúkọ ẹ̀ lájígini o. Kó wá di kó wá sọ fún wa bóyá inú Lárúbáwá, inú Kùránì ló ti rí ajígini yẹn, kó sọ fún wa ká gbọ́. Má bínú, mo fẹ́ tán sport.
Tẹ́ bá kíyèsí ogun táwọn ẹlẹ́bọ gbé ti Islam, ẹ̀yin náà lọ wo ẹ̀ta hóró làáfà tó dìde sí wọn. Nínú àwọn àfáà tó wá dìde sí wọn, ẹ lè rí kankan àkọjá àfáà súnà. Àwọn àfáà súnà sẹ́yìn, àfáà súnà tá à ń sọ àkílẹ̀mù sẹ́ǹtì o, àyọ̀rọ̀ wa kó bí ẹ̀sẹ̀ o. Ẹbọ ni bone of contention.
Ẹ àáfàá jígini, stop sọ bẹ́ẹ̀. Ẹ sọ fún wa pé ilẹ̀ yìí mọ́, ẹni tó bá ti ṣe súnà nìkan ló pure. Ẹ máa ń sọ, gbogbo yín máa ń sọ. Ẹ ti sọ fún wa pé nítorí pé gbogbo òṣèṣì yín bíi pé ẹ mọ́, ẹ wá sọ pé ẹ̀yin ò sọ pé ẹ sìn o, ẹ̀yin ò sọ pé ẹ kúrò níbi ẹ̀ṣẹ̀ o.
Ṣètà tírìtì torí pé ẹbọ gangan làwọn ẹlẹ́bọ lẹ Yorùbá fẹ́ káwa mùsùlùmí ó padà síbi ẹ̀. Wọ́n fẹ́ padà síbi ìfèèyàn rúbọ. Ṣé bí etí gbogbo wa òdi tá a gbọ́ dáadáa, ìkan nínú àwọn obìnrin ẹlẹ́bọ bóyá jẹta ló tún pe ọba ìlú kan pé ọba yẹn ti pẹ́ tiẹ̀, wọ́n náà fẹ́ gbé orò nínú ìlú. Ọba wa ní orò, ẹ lọ gbé nínú igbó. Wọ́n wá lọ fi orò nínú igbó.
Ẹnu ọba yẹn ti gbọ́n. Ṣe bẹ́ẹ̀ náà lẹ kórí burúkú bá gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ọba nílẹ̀ Yorùbá? Ṣe bẹ́ẹ̀ náà lẹ wà ní ẹ̀yìn Olúwo tó fi ń bàṣà àti ṣe Yorùbá jẹ́? Ṣe bí England wọ́n ń ṣòro, wọ́n ń ṣòro fọ́ba wọn ní nǹkan bíi 2 weeks ago àbí last week ni wọ́n ń ṣe orò, wọ́n ń ṣe ìṣẹ̀ṣe fọ́ba wọn kó tó gorí ìtẹ́. Ṣe bẹ́ẹ̀ náà lẹ́dẹ́lẹ̀ ń kó bá gbogbo ọba pé ọba tó bá ti lọ, tó bá ti jẹ́ pé ọba àṣẹṣe ni, báyìí ló ṣe máa rí. Àwọn yẹn wá ń sá jìnnìjìnnì, wọ́n ń kó wá báyìí pẹ̀lú àṣẹ Elédùmarè. Gbogbo ẹni tó bá ní ìpín sínú pé kílẹ̀ Yorùbá má tòrò, ẹ̀ ní sinmi láyé yín.
Wọ́n wá ká ìyá ìlà, wọ́n wá jáde sórí social media, wọ́n wá ń pariwo pé kábíyèsí, ẹjọ́, ẹ jẹ́ wọ́n fi orò yìí láàrin ìlú. Ó ní ẹni wọ́n má fi orò láàrin ìlú ẹni torí yóò gbé èèyàn. Ó lọ́mọ ẹjọ́ ọ̀bá gbọ́rọ̀ tó bá jáde lásìkò yẹn, ó rò gbé ẹ bá bí àmọ́.
Ajígini arìngìnì arìngìnìgìnì wọjà. Àkọ́kọ́ náà, ṣe rí ìmáa kọ́ ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́, máa kó èdè elédè, àkóbá tó máa ń ṣe fúnra lọ́la lélẹ́yìí yá, àkóbá tó máa ń ṣe fúnra lọ́la lélẹ́yìí. Kálá ìgbàtà láì gbogbo ohun tó ń jẹ́ ìran ni wọ́n ní àṣà àti ṣe wọn. Ní àná dandan bá a bá sọ pé wọ́n bá sọ pé wọ́n orò fẹ́ jáde, ó túmọ̀ sí pé wọ́n fẹ́ ṣe ètùtù kan ní gbárígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú ni pé kí omi má bàa tẹ̀yìn wọ̀ bí lẹ́nu. Ṣé bí wèrè orí òfò àtàdánù tẹ kó dé, tẹ sọ pé ẹ kó súnà dé, ṣé bóun ló di pé wọ́n ń kidnap wa yìí? Ṣé irú ẹ̀ wà nílẹ̀ Yorùbá lánàá? Ṣé bí gbà tẹ gbé súnà yín dé, tẹ gba gbogbo ohun tó ń jẹ́ agbára lọ́wọ́ kálukú, tẹ sọ wọ́n di kòròfo lọ́wọ́ di pé kọ́ máa kidnap? Ṣé ní àná olè kan lè gbójúgbójú, olè kan wá gbójúgbójú, kó gbójúgbójú, kó lè sọ pé ọ̀sán lòun fẹ́ lọ́jà? Ṣé bí gbà tẹ gbàgbára lọ́wọ́ wọn ni tẹ sọ wọ́n di kòròfo, tẹ di pé kán wá bọ́ lọ́wọ́ bá dúró? Yorùbá ti bọ́ lọ́wọ́ bá dúró ti pẹ́.
Kí Islam tó sọ pé òun fẹ́ máa exist, ṣé Islam ló sọ fún àwọn bàbá wa pé Olódùmarè wà ní ọ̀run, ọba olódù tó máa re? Ṣé àwọn náà sọ? Ṣé Islam ló dé ló ẹ̀ṣẹ̀ wá ń sọ fún àwọn bàbá títí wa pé báyìí lọ̀rọ̀ ilé ayé ṣe rí? Ẹ gbọ́ fídíò, ẹ gbọ́ nǹkan yẹn tán ná.
Ẹ̀wọ̀n tí Islam ń paná rẹ̀ pé káwọn ọmọ wọ́n máa rìn kí wọ́n máa yan. Ẹ̀wọ̀n tí àwọn ẹlẹ́bọ.
Islam ní káwọn ọmọ máa rìn kan máa rìn ló kú ẹrú tẹ́ ẹ kó wọn sí ní oko bondage of religion tẹ́ kó wọn sí, ní oko má ṣe rere tẹ́ kó àwọn ọmọ ọlọ́mọ sí, ní oko tí wọn ò gba freedom tẹ́ kó wọn sí. Àbí kí ni purpose of kéwú tẹ́ ń kọ́ wọn? Kí ni purpose of kéwú? Ah, àfa tó bá máa reply mi, kó rò lẹ́ẹ̀mejì, nítorí pé èyí tí mo tara bọ̀ yìí, ó máa sú yín last last ni.
Fẹ́ dá wa padà sí ní 21st century, kéèyàn tó yanu ẹ̀ kó sọ pé ẹ jẹ́ wọ́n fi orò lọ́sàn-án gan láàrin ìlú, ẹni tó rò bá gbé kóró gbé sẹ́yìn báyìí. Gbogbo alẹ́ látúgbọ́ láìpẹ́ yìí, Chief Ayéfẹ́lẹ́ tó interview ẹlẹ́bọ kan, ẹni yìí sọ fún wa pé òòṣà tó ń lọ gbà, ó sọ ìlú tó ti lọ gba òòṣà yẹn wá. Nígbà tí ó dàpọ̀ ìlú tó ti lọ gba òòṣà yẹn wá, ó ti ní lójú púpọ̀, ó jẹ́ ìlú MS Bàbá.
Ìgbà tó wá jẹ́ ìlú MS Bàbá ńkọ́? Ṣe bẹ́yìn yìí náà lẹ ró àwọn Àkànbí ọlọ́ba lágbára níbi wérewère tẹ́ ẹ̀ ṣe káàkiri online? Ẹ̀yìn náà lẹ dé ní àná. Àwọn bàbá yẹn jẹ́ káyé wa pé ibì kan wà nínú Kùránì tí wọ́n gbọ́dọ̀ ṣí o, ẹni bá ṣí ajá wèrè. Ìgbà tẹ́ ẹ dí ẹni pé rọ́ lásán ni Yorùbá lẹ́fù, kálukú bẹ̀rẹ̀ sí ní ṣe. Ìbẹ̀rù táwọn bàbá yẹn gbìn sí ọ̀pọ̀lọpọ̀ níkùn lánàá, òun ló jẹ́ kán máa pampa Islam. Ẹ̀dẹ̀ tí díẹ̀ ti fọ́ gbogbo ẹ̀ lójú. Ìgbà tó wá jẹ́ ìlú MS Bàbá, tó jẹ́ ìlú Àkànbí ọlọ́ba, ṣé wọ́n sọ pé MS Bàbá ah ajígini yìí tẹ́ ẹ tún fà yìí? Nítorí pé mo wo orí net, mo wo prógámù àwọn Àkànbí alọ́ba, ìgbà tí wọ́n ń ṣí, wọ́n wá ń sọ orúkọ kálukú àti òòṣà tó rọ̀ mọ́ nílẹ̀ Lárúbáwá. Omi dẹ̀ ń bọ́ lójú mi láàárọ̀ yìí pé aha, ṣé inú ìgbèkùn ni ká sọ pé a wà láìmọye ọdún? Ṣé ká wá sọ pé àwọn bàbá wa tó lọ lọ́hùn wọ́n wà nínú ìgbèkùn, ká ní pé wọn ò mọ̀ túmọ̀ ohun tí wọ́n ń ṣe pẹ̀lú ẹ̀sìn yẹn? Bọ̀ àwọn bàbá yẹn focus pé àwọn ń pe Ọlọ́run ọba ni. Àwọn yẹn gbogbo rádàràdà tẹ́ ẹ̀ ṣe látijọ́ ìtẹ́ ń bú wọn, àwọn náà wá ń gbá research, wọ́n wá ń gbé jáde fún yín.
Èyí tí ń ba Ìsìlámù tó ló ń ba Ìsìlámù jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àbẹ́ ọmọ Ṣakí kọ́ ló pe rẹ̀? Ẹni tí Chief Ayéfẹ́lẹ́ interview, ó lọ ọmọ Ṣakí lò, ó ní Ṣakí lòun ti lọ gba òòṣà yẹn
Ìgbà tó wá jẹ́ ọmọ Ṣakí ní kọ́, ṣó ní ìdílé alọ́ba lòun ti lọ gbà?
Ó ní ẹ̀jẹ̀ àwọn obìnrin ni wọ́n máa ń pa, ni wọ́n máa ń dà lé òrìṣà yẹn lórí. Ó lóun
Òun náà ni gbogbo ọmọ ọkọ Yorùbá àgbáyé fi dìde pé a fẹ́ mọ òòṣà yẹn, ibi tí wọ́n ti tó ti àwọn tó ń pààyàn ni tó ní òòṣà yẹn, ẹni tó ń ran níṣẹ́ àtòun tó ń pààyàn, kí Ayéfẹ́lẹ́ provide ẹ̀ jáde, nítorí pé àáfàá Ajígini ti tún lọ ti wọ́n ti lọ ti gígùn lójú báyìí o.
Ó wàá máa jẹ ẹran ara àwọn obìnrin yẹn. Ó wá dákọ̀ bíi mẹ́ta tó dùn, ó ní ahọ́n èèyàn ó ló dùn níbẹ̀ lórí ìkíní Ayéfẹ́lẹ́ o. Ọ̀rọ̀ tó ẹsẹ̀ ṣẹlẹ̀ ní òkè tọ́sẹ̀ kan o, débi tí àwọn Yorùbá ní ìṣẹ̀fẹ́ dá padà sínú ẹ̀ ìpè Ọlọ́run ló fi Ìsìlámù báyé kalẹ̀.
Ṣé ẹ gbọ́ ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nìyẹn? Ṣé ibi tí Yorùbá Nation fẹ́ káwọn gúnlẹ̀ sí nìyẹn? Ibi tí wọ́n ń kọ́ wọn lọ nìyẹn.
Ẹ̀ ìpè Ọlọ́run ló wá fi àwọn àfáà súnnà báyé kalẹ̀ báyìí nílẹ̀ Yorùbá.
Ọlọ́run ò fàáfàá súnà gbáyé kalẹ̀ nílẹ̀ Yorùbá o. Àáfàá súnà wá kó bá wa nílẹ̀ Yorùbá ni. Àáfàá súnà wá dalẹ̀ Yorùbá rú ni. Àáfàá súnà wá ó wá kú igi gbogbo ẹ̀ lójú ni. Àáfàá súnà wá kẹ̀yìn ọmọ Yorùbá síra wọn ni. Àáfàá súnà fẹ́ gbalẹ̀ wa fáwọn Fúlàní ni. Àáfàá súnà fẹ́ dọpọlọ àwọn ọmọ ọkọ Yorùbá rú ni. Àáfàá súnà wọ́n fẹ́ joyè alọ́ni lọ́wọ́ gbà ni.
Jama, ọ̀rọ̀ ilé yìí sọ̀rọ̀ à ń ṣépè ilé èèyàn, à ń ṣe yẹ̀yẹ́, àbáǹkúrò èèyàn, ọ̀rọ̀ aláyé Chief Ayéfẹ́lẹ́ sàn ṣe ha ha orí rédíò rẹ̀ mọ̀ wá, ó lóun parọ́. Ó ní ẹ̀jẹ̀ obìnrin làwọn gbọ́dọ̀ dùn ún.
Ajígini, ìgbà tó fẹ́ ṣàbòsí, ó ní Mr. Ayéfẹ́lẹ́ kan ṣe ha ha. Ìgbà tó fẹ́ ṣe títà náà, ṣó o pé Gabriel Mr. Àbòsí tó fẹ́ ṣe, nítorí pé kàńtà gbogbo ohun tẹ́ ẹ ti fà kalẹ̀ táwọn oníṣẹ̀ṣe ń reply yìí ló fi fẹ́ lọ́ọ̀rọ̀ yẹn mọ́ Ayéfẹ́lẹ́. Ayéfẹ́lẹ́.
Ẹ tag Ayéfẹ́lẹ́ kí wọ́n gbọ́ fídíò yìí. Ẹ tètè bọ́ta kẹ́ ẹ debunk ẹ̀. Ẹ jẹ́ kó yẹ pé gbogbo ohun tó sọ, ó sọ sápò ara ẹ̀, kí wọ́n ba lè mẹ́ni tán fẹ́ dojúkọ. Nítorí pé gbogbo ohun tí Ajígini tún kọwọ́ bọ̀ yìí, wọ́n á fa gbùrùgbùrù agbádá fagbóyún. Àkọ́kọ́ náà, a ti rí i pé ẹ fẹ́ dógun sílẹ̀, ẹ ń fẹ́ kí wàhálà ṣẹlẹ̀. Àmọ́ ṣ'Olódùmarè ò ní gbà fún yín, Alálẹ̀ ò ní gbà fún yín, Ọ̀rúnmìlà ò ní gbà fún yín, Ṣàngó ò ní gbà fún yín, Ọya ò ní gbà fún yín, Èṣù Ọláàlú ò ní gbà fún yín. Ẹ máa padà fọwọ́ yẹn, ẹ máa fi ṣera yín ni.
Táwọn dà ní orí òrìṣà, òrìṣà táwọn olóòṣà alẹ́ Yorùbá ní apàdà sí díẹ̀. Ó ní ẹ̀jẹ̀ obìnrin làwọn máa dà lérí òrìṣà yẹn báyìí. Ó láwọn wa máa jẹ lára wọn. Ó ní ahọ́n èèyàn máa dùn, ó ní àtẹ́lẹwọ́ èèyàn máa dùn, ó ní àtẹ́lẹsẹ̀ èèyàn máa dùn. Ẹ lọ orí kíní tí báyé fẹ́lẹ́. Èmi ò kí n fẹ́ ṣí àkókò nǹkan báyẹn ní ṣe ṣí àrẹ sí ọ̀dọ̀ mi.
Ajígini, o kì í fẹ́ ṣí àrú ẹ̀, àmọ́ ṣó o lè gbọ́ etí ẹ lè gbọ́ owó ẹ ni ò fẹ́ ṣí ẹ̀. Ẹnu ẹ dẹ̀ lè ṣàpèjúwe gbogbo bó ṣe jẹ́. Gbogbo alábòsí láyé ẹ lè jèrè. Ìwọ wá lanu gbàgà. Ẹ jẹ́ agbọ̀tán kó má dàbí pé.
Ẹ̀sọ́ kẹ̀kẹ́ gbọ́, ẹ tó bá fẹ́ lọ wò kọ́ lọ wò. Ó ní òrìṣà ní máa béèrè ẹ̀jẹ̀ ní sáá. Àwọn kan máa ń pè mí wípé tí ìjọba ò lè gbé ẹni ẹni, mo ní ìjọba ò lè gbé mọ́, torí pé ex convict ni, ó ti ṣẹ̀wọ̀n gbogbo tó ṣe. Tòtẹ́ ìwáyẹ̀ ti ṣẹ̀wọ̀n gbogbo tó ṣe. Ó dẹ̀ ló ń ti di àtòbí. Ó kàn ń sọ láti fi ṣàlàyé pé ẹ mẹ́ta àwọn ọmọ yóò sọ òrìṣà o, òrìṣà táwọn olóòṣà Yorùbá fẹ́ ká padà sí díẹ̀ nìyẹn o. Tẹ́ bá kíyèsí ogun táwọn ẹlẹ́bọ gbé tì.
Àáfàá Jígini, ta ló ní o padà sídìí òrìṣà? Ìjẹ́ ìtọ́ ìṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ló fún ẹ 100% pé kì í ṣòṣà alárúbáwá ló ń sìn? Nítorí ẹni tó bá fẹ́ reply mi, ah ooo, tí wọ́n bá ṣí àfídíò pẹ́ nìkan lọ reply mi lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ fẹ́ ti gungun lójú ni. Kí ni 100% pé ohun tí wọ́n ń ṣe ní lárúbáwá àtorúkọ tá à ń jẹ́ tí ẹ̀ ń sọ gbogbo ọmọ gan, kí ni 100% tó fún Ajígini pé kì í ṣe òṣà lárúbáwá ló ń sìn? Nítorí pé sọ̀rọ̀sọ̀rọ̀ kò rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Ìdí òòṣà kan fẹ́ dá yín padà sí ni. Ta ló ní ẹ padà sí ìdí òòṣà? Ìyí tó ń ṣe gan tó sọ pé peace of religion, peace wo la rí mbẹ̀? Àwòkọ́ṣe wo la rí lára ẹ̀yin àfa, ẹ̀yin àfa àdàgbòrú yìí, ẹ̀yin àfa ìdààmú àdúgbò, ẹ̀yin àfa ìhoro sí horo, ẹ̀yin àfa tó ṣe é pé ẹ̀bà yé jẹ́ ọ̀bọ̀rún jẹ́? Tẹ́ ẹ bá tún wá rẹ́ni tó ń wá peace, ṣé ẹ mọ̀ pé ẹ ti pa kéwú pa góòdì, ẹ ti pè lẹ́lẹ́bọ? Gbogbo ẹni tí ò bá ti ṣe rádaràda tẹ́yìn ṣe, ẹni tí ò bá ti hate ràn ẹ̀, tí ò bá ti hate background ẹ̀, tí ò bá ti hate tribe ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ẹlẹ́bọ ni. Àfáà jígini, arìngini arìnginigini wọjà. Àkọ́kọ́ náà, irú yìí ń pọ̀ bẹ́ẹ̀, irú yìí ń pọ̀ bẹ́ẹ̀ o. Ó wá ń sọ wípé ibi tí Yorùbá Nation ń kó yín lọ nìyẹn. Wọ́n níbi tí Yorùbá Nation tó ń kó yín lọ nìyẹn. Ìjọ àtijọ́ tá a ti ń ṣe Yorùbá Nation wa, tá à ń pèpè pé ká bọ́ lóko ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ ti pè torí mo pa data ẹ̀. Ẹni tó bá fẹ́ dá sétò, ẹ lè pe o. Hello, sir. Hello. Hello. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀yà, mo mọ̀ pé ẹ wà, mo ní kò sí volume lẹ́ẹ̀kan ni. Mo wà lórí ètò pẹ̀lú yín.
Ok sir, ok sir, mo rò pé fẹ́ dá sétò ni.
Ẹ lẹ́tà.
Yes sir.
Ẹ pé.
Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Ẹ àwọn súnà wọ́n wá gba àwọn èèyàn ni. Súnà wo? Ṣe bí gba kó súnà délẹ̀ fọ́ ọgbọ́n ẹ̀ lójú? Ẹ̀yin lẹ máa sọ pé tá a bá ti ń kírun o, ká bend báyìí o. Ẹ̀yin lẹ máa sọ pé bá a bá mú mi ẹ ká fẹ̀yìn tí ògiri, tẹ́ ẹ bá ń ṣu ká ẹ ṣe báyìí. Gbogbo àwọn stupidity, àwọn ọ̀rọ̀ burúkú, ẹ̀yin lẹ kó dé. Ẹ̀yin lẹ kó fò kọ́mọ má kúnlẹ̀ kí yẹ súnà ló kó dé. Kí obìnrin kó má sanjọ́ fún yẹ súnà ló kó dé. Kẹ́ni kó máa fún wọn ní picnic, kó máa lọ fi sẹ̀sẹ̀ ọyàn tó ń mu. Ẹ̀yin onísúnà lẹ kó dé. Ẹ̀yin onísúnà ní ìdààmú àdúgbò. Ẹ ṣe dáadáa fún wa nílẹ̀ Yorùbá, ẹ ṣe dáadáa rárá. Gbogbo wáàsí yín ó ń takora yín náà ni. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin kọ̀ọ̀kan náà ẹ tún ní grade by grade, kẹ́ ẹ fi mọ̀ pé nonsense ni gbogbo yín gbé dání? Nonsense ni gbogbo yín gbé dání. Ẹ mọ̀ túmọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe rárá. Ẹ pé ẹ̀sìn ní peace of religion. Àwa bẹ̀rẹ̀ sí ní bá horo sí horo lọ́wọ́ yín, à ń bá wòtòwòtò lọ́wọ́ yín, à ń bá dààmú àdúgbò lọ́wọ́ yín, à ń bá dájú kálá márẹ̀ẹ́rìn hùwà kà, a bẹ̀rẹ̀ sí ní bá lọ́wọ́ yín. Ó lóun ò fẹ́, òun ò fẹ́ máa ṣí àrùn nǹkan bẹ́ẹ̀. Ibi tábòsí àbòsí báyé ajíginidé, àmọ́ sẹ́nu ẹ lè sọ jáde. Ayéfẹ́lẹ́, ẹ bá wa wá ẹnìyẹn jáde, kó dẹ̀ mú wọn lọ sójúbọ ibi tí wọ́n ti ń pààyàn, tí wọ́n fi ń rúbọ, tí wọ́n ti ń pọ̀ ọmọbìnrin, ibi tí wọ́n ti ń pọ̀ ọmọbìnrin. Káwá wò náà, population àwọn tí wọ́n ń pọ́n górí èèyàn, wọ́n ń pààyàn, àfáà náà ni. Ẹnìyẹn wá sọ pé ń gba Jésù, ó gba Jésù, ó gba Jésù, wàá tútú Jésù gbà. Ìwọ tó lọ fún interview yẹn, wàá tún tẹ Jésù gbà. Tó o wá sọ yìí pé ibẹ̀ ni Yorùbá Nation ń kó yín lọ. Àfáà jígini arìngini arìnginigini wọjà. Àfáà ò mọ nǹkan tó ń ṣe é mọ́ o, nítorí tó o bá mọ ohun tó ń ṣe é, tó o bá mọ difference between of tribe àti religion, ò ní máa sọ ohun tó ń sọ yìí. Ṣé gbàtà bá sọ pé òkè o àti gbà sílámù o, ṣé ká gbàgbé orírun wa, ká gbàgbé ìran wa ni? Báná bí ṣe jọ pé ẹni ànábì ló mú Ìsìlámù dé àgbà òkè, orúkọ Ìsìlámù lẹ́sọ̀ ayé ká máa sọ àwọn ọmọ àwa padà dìtẹ́tì pé orí orúkọ ìṣẹ̀ṣe tí wọ́n ní. Àbí ṣé ànábì lọ fún bàbá ẹ̀ lórúkọ? Òun ló fi Àbútọ́líbù, Àbútọ́líbù tó tọ́jú ànábì tí ò gbà sílámù títí tó fi kú, ṣé òun ló fún lórúkọ? Àwa tiẹ̀ wá rí pé òkè àti wọ one chance, kálukú ti ń adjust. Irú èmi sì mi pa ọmọ mi lórúkọ Ìsìlámù, mi pè wọ́n mọ́, mo ti ń forí kì pè wọ́n, nítorí pé gbogbo nǹkan tá à ń sọ yìí, àṣírí tó sì máa tún sì máa pọ̀ gan lórí ilẹ̀ Yorùbá yìí, nítorí pé a ti pé ẹ̀ ń fún àwọn alálẹ̀ ní wọ́jẹ ni. Ẹ tún wá ń sọ pé o, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà lẹ kó súnà yín dé, tó ṣe pé ẹni tó bá ti gba, tó ti wọnú ìjọ yín, ẹ máa sọ fún wọn pé gbogbo agbára tó bá ti ní kó lọ dà sódò tàbí kó rì mọ́lẹ̀, ẹbọ ni, ẹbẹ lẹ́bọ lórí ilẹ̀. Ẹni ohun tó ń ṣe kò dáa, Ọlọ́run bá dẹ̀ ń wò ó, ń ṣe dáadáa, ó nífẹ̀ẹ́ ọmọlàkejì. A padà discover pé ààrí peace inú Islam, alọ́ba lọ́dọ̀ oníṣẹ̀ṣe. Ìyẹn tún wá ń kọ́. Ẹ wá ṣègbò lójú bíi taláǹgbà, ẹ má sọ̀sọ́ kútọ́ tẹ bá bọ́ sórí net. Ṣé àfáàdì kan náà dá net fún ni? At least ẹ tún bára yín jà náà ni. Ìgbà tí Jackman bọ́ ta tán ni ẹ àfitẹ́nu àwọn bá kò làwọn máa ṣẹ́gun oníṣẹ̀ṣe, ẹnu yín ò lè kó. In the name of religion tẹ gbé dání, in the name of Kúránì tó ti pé igba lọ́wọ́ yín yẹn, kò lè kò, nítorí ààrí pé Kúránì ẹyọ kan ṣoṣo ní gbogbo yín lò mọ́. Tó bá jẹ́ Kúránì ẹyọ kan tó tí ò pé méjì ni, gbogbo rádaràda ìtumọ̀ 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 tẹ́ ẹ̀ fún kálukú yẹn ní fún ẹ̀yin ọlọ́pọlọ ọlọ́ yìí. Ẹ wá ń wò pé kíran Yorùbá má exist mọ́, ẹ̀yin lẹ̀ ní exist nínú ayé. Gbogbo àfáà tó bá ti ṣe pé ó jí lójúmọ́, ẹ sọ ẹ padà àbídẹ́bọ rẹ gbé súnà ànábì ga. Ṣé gbogbo bẹ́ẹ̀ ṣe gbé ga lánàá láláyé tó ròkè ẹ̀ padà wálẹ̀? Òun la fi sọ pé n tó ń jẹ́ kéèyàn ṣe dáadáa láyé, gbé súnà ànábì ga rẹ bídíà àṣìtáàní nílẹ̀ o, àti ẹ̀rọ kan má rẹ bídíà àṣìtọ́ nílẹ̀, nítorí òun ló mọ ohun tó ṣe fún wọn nílẹ̀ Lárúbáwá kó tó tọ́ sí òkú. Gbé súnà ànábì ga rẹ ẹrẹgẹ ìgbẹ́lẹ́bọ ga àgbà ọ̀nà tiẹ̀ ṣe ń pè ná, ẹ padà àdẹ́bọ rẹ, ẹ gbé súnà ànábì ga. Ní àná ẹ fẹ́ paná yẹn, àmọ́ sáwọn ọmọ kò jẹ́ kó kú. Èní ẹ wá rò pé ẹ ti rí pa. Olódùmarè wá kó sínú àwọn kan ṣe íńtánẹ́ẹ̀tì, gbogbo wa àwa lè gbá rìsáàṣì nǹkan tá a lè gbà lórí ẹ̀. Ẹ wá tún sọ pé Ẹ̀yin tẹ́ ẹ gbé súnà dé, tẹ́ ẹ fi gbé ẹbọ ga, tẹ́ ẹ fi tú gbogbo nǹkan lójú kan wá lọ dá padà, kò possible. Ojú ti là, bèbí ti ṣẹ́jú àti wise, orí wa ti pé gan, orí wa ti pé gan. Àáfàá tó bá máa sọ̀rọ̀, kó rántí, kó mọ ohun tó bá máa sọ, nítorí àwọn tó máa reply ẹ̀ ti wà online. Àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn awọ́rò, ẹ̀sìn mẹ́ta múrí kan, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń sin ẹ̀ níyì mọ́. Àfọ́ ò níyì mọ́ lórí ilẹ̀ àfẹ̀yìn kọ̀ọ̀kan torí yín pé tá a lè àgbáyà lókù. Ṣé rí gbogbo ẹ̀yin rata má kóyè orí burúkú, orí má nàjí ẹsẹ̀ lòṣìwà, ṣẹlẹ̀yà fádà, ṣẹlẹ̀yà mọ́dà, ṣẹlẹ̀yà sísá, ṣẹlẹ̀yà pikin, kò ní bẹ́ ṣúngọ́ fún gbogbo yín. Ẹ̀yin ìnákú àná ìnákejì afọ́júra mọ́tò gbé fádìí tí àrọ́ ń gbowó ẹ̀yìn ẹ̀ ń wọ́nà bí ìran Yorùbá òsì níyẹn sí ti rọ́lẹ̀dẹ̀ pa. Kò sí ohun tẹ́ fẹ́ fi Fákànyìnsọ́lá ṣe o. Tá a bá ní ká mẹ́ni ọ̀la la máa mú. Wọn dẹ̀ sọ fún onígẹ̀gẹ̀ pé kó gbẹ́tọ̀ fún ẹ̀yìn. Ẹnìkan comment mẹ́rin pé mi ìmọ̀ nǹkan kan pa Islam. I don't want to know anything about Islam. I don't want to know anything about Islam. Mo sì ti rán mi tí mo ti mọ̀, ó ti tó mi. Àtijọ́ mo ti bẹ̀rẹ̀ program mi, ṣé mo gbé Kùránì wá ni? Kò sí ìtó kàn mí. Àmọ́ ṣàgbàtẹ́ túlé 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 tẹ tọ́ bò kú lójú tán reply yẹn ẹ̀ àbẹ́ mọ̀ pé ti yẹ̀yẹ́ Islam nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá là ń sọ, àsọpá àgbáyé o, mi sọ tìlú mi o. Nílẹ̀ Yorùbá yìí, Islam kò mú ọ̀pọ̀lọpọ̀ ṣe mọ́, kò mú ọ̀pọ̀lọpọ̀ ṣe mọ́. Ṣe ríṣẹ́ ẹ tún sì ní gọ́ọ̀tì ẹ̀ ń wá taná. Ẹ mọ̀ pé gbogbo àwọn tẹ́ ẹ dè mọ́lẹ̀ yẹn náà sì máa já lẹ́yìn. Ẹgbẹ̀rún ẹgbẹ̀rún kùrùsíù kò lè dè wọ́n, nítorí pé kí ni? Ogun ní í ṣi ní mú, èpè kì í ṣi níjà. Gbogbo ohun tẹ́ ẹ ti sọ láì mọye ọdún, ẹ wá wò wọ́n ẹ̀ṣẹ̀ wọn lọ bá yín rù wá, wọ́n ń rù wá lóríṣiríṣi. Ẹ mọ̀ pé Facebook dàbí bẹ́ẹ̀ ṣe sọ fún wa pé jọ́ gbéǹde àlùkìyámọ̀, kálukú agbéṣẹ́ ẹ̀sáyà bá pàdé ẹ̀ kálukú. Facebook ó wá ń repost ẹ̀ wá, kálukú wọ́n wá ń save ẹ̀, wọ́n wá ń gbé wá fún yín. Ẹ̀yin ìka burúkú yìí, ẹ̀yin ìka, ẹ̀yin kẹ́ni má ní. Ṣé béèyàn bá ti ṣí ẹ̀sìn ojú ló ń kán bòjì, òòrùn ń bọ̀ wá débẹ̀. Olúṣèyí Ògúnjìmí, ẹ ṣé, mo dúpẹ́. Wọn bá pé ẹ jẹ́ orúkọ tó jẹ́ tìran mi, mo fi fẹ́ fún yín ní èsì. Ẹ̀ka tí mo há kì í ṣe àṣà Yorùbá, àmọ́ ṣọ́nà ló mọ ohun tó gbà lérò kó tó sọ pé kí n wà nínú ẹ̀, torí èmi kò mọ̀ pé mo tiẹ̀ lè ṣe láyé. Ẹnìkan kọ́ ló sọ mi pé lọ ṣe léyìí, àmọ́ ṣọ́nà ló mọ ohun tó gbà lérò. By the time kí n tó di pé mo máa ṣíjú sẹ́ àti lọ fàáfà nínú ẹ̀, nítorí mo mọ̀ pé tó bá ṣe pé mi ì bá hẹ́ha ni, tí mi ì bá hẹ́ha ni, gbogbo bí ọ̀rọ̀ mi ṣe ń shock àwọn àfa kò ní shock wọn, kò ní shock wọn dé level. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ ti rí gbogbo ibi tẹ́ ẹ̀ tú nínú Kùránì, wọ́n ti bá yín kọwọ́ bọ̀, wọ́n ti ń tú fún yín. Gbogbo ibi tẹ́ ẹ máa ń fò, gbogbo èdè tá àgbọ̀ tẹ́ ẹ̀ ń sọ fún wa, wọ́n ti ń bá wọ́n ti expose everything. Ara wa ń kan yín. Ẹ wá mọ ibi tẹ́ ẹ fẹ́ lọ mọ́. Ẹ wá òpin ẹ jẹ́ á lọ mọ́ Yorùbá Nation fún yín, fún wa kẹ́ ẹ lọ mọ́ Yorùbá Nation kán má níbí lọ. Àáfàá tó níyàn máa mú lọ̀rọ̀ yín, ọmọ yín ò ní jẹ tíra, ọmọ yín ò ní jẹ tíra. By the time tí ara bá ní gbogbo yín fúnra yín lẹ máa sọ̀rọ̀ sókè. Mo kí ọmọ olódòdè o, Jagaban of Nigeria, of worldwide. Ẹ bá wa yín pé kó le dáadáa. Ìnira kan ò ní bá Fákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́, ìnira kan ò ní bá mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbógun ti Yorùbá Nation pé kò ní wáyé, ẹ̀ sánná ní ẹ̀ lálàṣíkú ni, ìdààmú adébáyé á ti dé báwọn ọmọ. Gbogbo èyí tí wọ́n gbéṣẹ́ Yorùbá Nation fún, tẹ́ ẹ̀ fi ojoojúmọ́ tẹ́ ẹ fi ń ṣe tàjúdì, tẹ́ ẹ fi ń ṣiṣẹ́, torí olórí burúkú náà wà ní ìṣẹ̀ṣe tó já wọn ọmọ àlè. Wọ́n gbéṣẹ́ Yorùbá Nation fáwọn náà, wọ́n gbé fáwọn Kìrìsìtẹ́nì náà. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti gba owó lórí Yorùbá Nation pé kí ìran wa kó má sinmi, àrọ́mọdọ́mọ yóò ní sinmi inú ayé. Gbogbo táwọn ọmọ yín bá gùnkè, wọn á jábọ́ ni. Gbogbo ibi táwọn ọmọ yín bá dé, wọn ò ní ráàánú títí láéláé. Kólódùmarè wọlá gbogbo orí tó ń sunkún lọ́wọ́ yìí. Ẹ ti mọ̀ pé tí Yorùbá Nation bá dé, á ṣẹrú dọmọ, gbogbo ara máa nálàáfíà. Ẹ̀yin àfáà tẹ́ ẹ̀níṣẹ́ máa padà lọ wáṣẹ́ ṣe. Gbogbo rádaràda tẹ́ ń bá káyìí, mo ti ẹ̀ ń bẹ lọ́run pé kọ́nà ń jẹ́ kán pa íńtánẹ́ẹ̀tì kán lù pa kẹ́ wá ṣòfò. Ṣe mọ̀ pé ẹ monetize àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ ń rówó gbàtẹ́ ẹ̀ níṣẹ́ alẹ́, ẹ̀ ṣe ní gbójúlówó net. Àìníṣẹ́ alẹ́ ní dà yín láàmú.
Ṣerú ọbẹ̀ ẹ̀là yẹn lẹ́bàá sọ pé kó wá sí péjì kó máa gbowó lórí ẹ̀? Ẹ́ àwọn babaláwo tí ò ń ṣe olóòórùn, tí wọ́n fi òótọ́ ọnú ṣe tó wá tó tí gbogbo ẹ̀ wá ń funfun pẹ̀pẹ̀pẹ̀. Àìmọye orí lẹ́ni yìí ń bọ́, àìmọye orí ló wà lọ́dọ̀ ẹ̀ tó ń ṣe dáadáa fún àwọn tó wà lábẹ́ títí yín. Ẹ kì í ṣe pé ẹ sọmọ́ sóko ẹrú ni. Ah, in fact, gbogbo wọn tó bá fẹ́ reply mi, jókòó lẹ́ẹ̀mejì kó kọ́kọ́ rò, nítorí ó máa hot gan. Ẹ lè push mi pé kí n ṣí ẹ̀ ha, nítorí gbà tí mo fẹ́ kẹ́ka yìí ẹ̀ sí mbẹ̀, èyí kọ́ lẹ sọ mi pé lọ ṣe báyìí. Tí n bá wá willingly pé ah, kìíní mi ṣe mọ́, nobody can challenge me pé kí ló dé tó fi ṣe báyìí. Ẹ lè challenge mi, nobody. Àmọ́ ṣá lọ́wọ́ tí mo àìmí tí ì ṣe tán, mi ì tí ì ṣe tán. Ìkan sọ pé mò ń tọ́jú location mi, mò ń pa location mi. Dájúdájú ẹ ti track mi. Ẹ dúró ná, tẹ́ ẹ bá sọ pé ẹ gbé Fákànyìnsọ́lá lẹ́nìí, kí lẹ máa ní mo ṣe fún yín ná? Kí lẹ máa ní mo ṣe fún yín? Ẹni ẹ torí pé ó lo jẹ̀lì báàbù àbí? Ẹ jẹ́ agbẹjọ́ ẹ lọ sí kóòtù, ẹ mú mi, ẹ jẹ́ agbẹ lọ sí kóòtù. Ẹ ó pé ó wọ jẹ̀lì báàbù wa, ó wá ń pírèsì ìṣẹ̀ṣe. Mo mọ̀ pé kàkọ́ ló máa rojọ́, ìkàkọ́ ló máa tú, ìkàkọ́ ló máa dá, torí wọ́n á jẹ́ kó yé pé ìran wo ló ti wá. Wọ́n á ní mo wá from Yorùbá land. So kí lẹ fẹ́ kó gbé lárugẹ? Ìran náà ló máa gbé lárugẹ. Kò sí ìran tó dáa tó ràn Yorùbá, gẹ́gẹ́ bí àná mọ́mọ́ Sàràsálà ṣe sọ pé kò sí ìran tó dáa tó ìran Lárúbáwá. Ó nínú òun máa ń dùn fún nǹkan mẹ́ta kan. Ó ní Lárúbáwá ni wọ́n fi kọ Kùránì. Tó bá dijọ́ gbéǹde àlùkìyámọ̀, Lárúbáwá náà máa fi béèrè ọ̀rọ̀. Tó bá tún di, kí ló tún sọ ní kẹta náà? Mo sọ̀rọ̀ yẹn lánàá, mo ti tún gbàgbé ni pé Lárúbáwá la tún fi ń kírun, èdè tán tún fi ń kírun. Bóyá bẹ́ẹ̀ dẹ̀kọ́ mi mọ́ ọ̀rọ̀ mi ò dá lórí religion. Àmọ́ sẹ́yìn àǹfà tẹ sọ pé ẹ lọ kó èdè elédè yẹn, tẹ wá ń gbéga ju èdè títí wa lọ, kí kálukú dúró lórí ilé yẹn. Àwọn ò sọ pé kó o má lọ bá Lárúbáwá kan. Àbí Yorùbá ni wá, Yorùbá nìran mi, ọmọ rúmọlẹ̀ lèmi, ọmọ Ọ̀rúnmìlà ni mí, ọmọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà ayùn awẹ́dẹ kó tó gbẹmọ. Ìyá ni mí láàyè mi, yèyé ni mí, mi ń ṣẹgbẹ́ yín. Àfìgbà tẹ tún nuná pa orílẹ̀-èdè tẹ sọ pé ká máa lọ títí náà nù. Open the door. Orílẹ̀-èdè tá sọ pé ká ẹ sọ pé ká máa lọ títí títí tí lélẹ́yìí. Ṣebí gbogbo yín travel, ẹ̀ ń rí orílẹ̀-èdè tí wọn kì í paná rárá. Ghana bíbá wọn ò múná wọn lọ, Kòtónú bí wọn ò múná wọn lọ. Ṣáwa nìkan la wà láfíríkà? Ẹ ṣáà fẹ́ pé kí àrọ́mọdọ́mọ yín kú sóko ẹrú, kó kú sóko òyà, kó kú sínú ìpayín keke. Bẹ́ẹ̀ bá lè ṣe tó béèrè ẹ̀ náà lẹ ṣe máa rí. Ó yá o, abẹ́ ọ̀rì àbí kí ni orúkọ yín? Mo ti rí mẹ́sẹ̀ẹ̀jì yín yẹn. Wọ́n ti múná lọ báyìí. Wá sí àwọn kọ́tìn yìí fún mi jọ, yìí tìyẹn pọ̀. Ṣe orílẹ̀-èdè tó ṣe é pé bá a ṣe ń san ẹ̀ mọye tó ń wá lówó náà sí 50 something, 50 something. Àwọn tó ní prepaid 7 to 7 ni. Wọ́n bá ti tàn títí, wọ́n bá ti tàn sùn, tó bá ti dago 7 àárọ̀, wọ́n á pa ká dáadáa. Wá ṣí ẹ̀ sẹ́yìn àbó mọ́ tó ń ṣe ni àkùwà bí ọ̀dẹ̀ kàkó ṣí gíláàsì yẹn dáadáa fún mi. 7 to 7 ni àwọn tó ń lo prepaid. Wọ́n bá ti tanná láàárọ̀ báyìí, tó bá ti tàn lálẹ́ báyìí, tó bá ti di 7 ọjọ́ kejì, wọ́n á pa, ó tún di 7 alẹ́. Ìgbé ayé bẹ́ẹ̀ lẹ́fẹ́ kí gbogbo èèyàn máa lò. Ẹ wo ohun tí petrol dà. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ nìyẹn? Àwa wò ó pé kí kálukú dúró. Ṣebí gbọ́n kẹran pọ̀ mérò ló di pé bá pé wọ́n ń kidnap àwọn ń jí wa gbé. Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá? Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá? Ẹ̀yin orí máa ń dájí ẹsẹ̀ lòṣìwọ̀, ẹ̀yin ìka, ẹ̀yin ìdààmú àdúgbò, ìdààmú àdúgbò lẹ́yìn àfáà yẹn, ìdààmú àdúgbò ní ìwọ wá ń sọ pé súnà ló dé, ló wá ń ṣe dáadáa fún wa nílẹ̀ Yorùbá. Lẹ́nu ẹ̀ ajígini súnà tẹ kódé tó wá kẹ̀yìn ara wa síra wa, súnà tẹ kódé tó yẹ pé àwọn àfáà tẹ bá bí tẹ sọ pé wọn ò kéwú, súnà tẹ kódé tẹ fi ń ní àwọn èèyàn lára, súnà tẹ kódé tẹ wá da àṣà àti ṣe wa rú mọ́ wa lọ́wọ́. Súnà lòdì ló wá ṣàánú wọn nílẹ̀ Yorùbá. Àánú kọ́ lẹ ṣe wá o, ẹ wá da nǹkan rú ni. Ẹ fẹ́ padà jẹ́ kọ́mọ àlejò ọmọ ọkọ mọ́ wa lọ́wọ́ ni àdẹ̀lẹ̀ gbà. Súnà yín tẹ sọ pé ẹ kó dé bí ẹ ti ń kó súnà yín wá, kẹ́ ẹ kó padà síbẹ̀. We don't want súnà. Kí kálukú dúró lórí ilé ẹ̀yìn kó ló làákàyè kó ná làáfíà. Àwọn àlìsúnà kan dẹ̀ tó yẹ pé èèyàn rẹ ni wọ́n tí wọ́n wà.
Ṣé àti ẹ̀rí ṣe rírú àwọn ajígini olóòórùn àlìsùnà làwọn eléyìí náà, tí wọn ò bá jó lóòórùn àlìsùnà, á bọ́ta, á máa mú ká máa àtàṣì ẹ̀ mọ́ra wọn. Ó lọ wọ àwọn àlìsùnà gidi nígboro ayé, kó lọ wò wọ́n dáadáa. Wàá wá ṣẹnu ṣoṣo bí ìsàlẹ̀ bàtà aṣẹ́wó, wàá máa sọ̀rọ̀ wèrè lórí net. Ibi tí Yorùbá Nation ń kó yín lọ nìyẹn. Ajígini, be careful yourself o, be careful gan gidi. So kí kálukú jẹ́ kórí ẹ̀ pé Yorùbá Nation ń pèpè fún rọrùn ni. Àwọn òkò yín lọ sóko ẹrú o. Bẹ́ẹ̀ bá sọ pé a fẹ́ kú sóko ẹrú, a máa fi yín sílẹ̀ pé kú sóko ẹrú. Àwa mọ̀ pé tó bá dọ̀la, gbogbo rádàràdà tí gbogbo yín ṣe lórí net, àrọ́mọdọ́mọ yín sì máa bá. Generation tó ń bọ̀, generation no nonsense ni. Àwọn generation tó yẹ pé kò dìgbà tán bá tí kó tó di tán bá ṣé ní ìsìn tẹ́lẹ̀ tán bá bímọ, kì í ṣe jọ́kẹjọ ní lajú. Àwọn ọmọ ọ̀sẹ̀ àti inú oyún ni. Last born mi tí mo bí, inú oyún ló ti lajú wá. Inú báyìí ó ti la, mo bí sílẹ̀ báyìí, ó lajú kedere báyìí ni, tójú ẹ̀ dẹ̀ pure gan gidi. Kẹ máa wo ọpọlọ ẹ̀ ní ìsìn, torí rádaràda yìí náà. Ìgbà tẹ́ sọ pé súnà dé, èmi ti kún àwọn ọmọ tèmi kúrò nílé kéwú, nítorí ẹ̀kọ́ tẹ́ ń kọ́ wọn kì í ṣe ẹ̀kọ́ tí ọmọ lè fi rí ojú rere lára òbí ni. Ẹ̀kọ́ tí ọmọ lè fi rójú rere lára òbí kọ́ ni. Àfi kẹ́ máa ẹ àwọn ọmọ sàṣálá ó ní pé kiri kan, ẹ gbọ́dọ̀ kílẹ̀ káwọn òbí yín, ẹ gbọ́dọ̀ ṣe gbá, ẹ gbọ́dọ̀ ṣàwo, ẹ gbọ́dọ̀ ṣe léyìí. Lárúbáwá gan, wọ́n ń kúnlẹ̀, wọ́n ń kí olórí wọn aṣáàní lórí net. Àwọn ò mọ bí tẹ́yìn ti lọ gbé súnà yín wá. Ẹ bá sọ pé ànábì dìde jókòó, ó ń lọ, ó fọ umbrella borí ẹ̀yìn umbrella kò òrùn òkè ń pa kíní kò kí ń ṣe. A sọ pé a accept ẹ̀ fún yín. Kí ló wá dé tẹ́ fẹ́ máa bá tiwa jẹ́? Ẹ̀ ń rẹ́ wa jẹ́, a sọ̀rọ̀, ẹ̀ tún wá ń rẹ́ wa tẹ̀, ẹ̀ tún fi ń hàn wá pé kí la fẹ́ ṣe fún yín. It's better stop that nonsense. Kẹ́ stop ẹ̀, nítorí gbogbo rádaràda yìí, ibi tẹ́ ẹ̀ ń fa kíní lọ yìí, kí náà ti ń pe Ayéfẹ́lẹ́ ẹ bọ́ta kẹ́ ẹ̀ dìbọ́ǹkì ẹ o. Ajígini arìngini arìnginigini wọnú kọ́tà, arìnginigini bọ̀ sínú kànáà. Ó ti sọ̀rọ̀. Ó wá ní ilé ms bàbá, ìlú ms bàbá ẹ ṣọ́ wá náà gbolé ms bàbá ní ibi tí wọ́n ti ń pààyàn rúbọ wà ní. Wàláhì, ẹ̀ gbọ́ lámbà, wọ́n á tún padà bá yín increase ẹ̀, wọ́n á loud ẹ̀ fún yín, wọ́n á speak louder fún yín. Ẹ̀yin ìka burúkú yìí. Bá mi wo earpiece mi mẹ̀yẹn jọ. Dámi lóhùn, dámi lóhùn jọ, mo fẹ́ gbọ́ voice note yìí ni. Mo ti ṣójú òpó lẹ̀ ọ̀tá bá rẹ̀ tó bá fẹ́ dá sétò. Ẹ wá níbi tí Yorùbá Nation kó yín lọ nìyẹn. Ẹ bínú olóyè Sunday Igboho títí títí, ẹ jẹ́ kán tẹni ẹni mọ́lé, àrọ́mọdọ́mọ tí náà padà ṣẹ̀wọ̀n. Gbogbo èyí tẹ́ bá náwó ń pè nípìnú.
Bluetooth cancelled. Enter to Bluetooth.
Wọ́n ti mọ̀ pé olórí burúkú ló pọ̀ jù nù yín. À ń jèkúrú ọ̀ràn kó tán, ẹ̀ tún gbọ́nwọ́ ẹ̀ sáwò.
Wèrè kan ló tún lọ send voice note àwọn alìsúná sí fún mi. Ẹ rò pé mo máa play? Mi ò lè gbé yín lárugẹ, mi lè promote yín, torí ẹ̀ ń ṣẹni tí wọ́n ń rí mọ́yàn. Inú gbólọ̀ gàǹgbé, inú gbólọ̀ gbọ́n gbé, inú gbólọ̀ ṣì máa lọ gbégbẹ̀yìn. Àfẹ̀yìn alìsúná tẹ bá lóòótọ́ lọ́wọ́, ṣẹ́yìn lẹ tiẹ̀ fẹ́ dájọ́ kálukú ni? Ṣẹ́yìn lẹ fẹ́ dájọ́ ni? Ẹ̀yin lẹ fẹ́ dájọ́. Béèyàn kú, ẹ̀yin lẹ máa kọ́ fòsọ́ láì kò ní wọ inú iná ló ń lọ o, kò ní bá rọ̀bì wọlé ọlá o, kò jókòó sọ́wọ́ ọ̀tún ànábì. Ta ló bẹ̀yìn pé òun fẹ́ jókòó sọ́wọ́ ọ̀tún ànábì? Ta ni ọwọ́ ọ̀tún tí ò táwọn ọmọ lárúbáwá jókòó tẹ́yìn ń sáré? Tá bá lọ di tó bá dijọ́ yámọ́lìkì yámọ́ ti tẹ́ ń sọ yẹn, tá a bá padà lọ discover pé wọ́n padà fi yín kó náà jáàná mọ̀ pẹ̀lú àwọn ìyàwó yín tẹ́ sọ pé inú iná ló tọ́ sí wọn, àwọn náà ẹrí nínú iná o, gbàtọ́ lọ àlùjànnà o, wọ́n fi wọ́n kó náà. Tá a bá padà detect wọ́n padà fi yín kó náà kọ́, kí lẹ fẹ́ bọ́lọ́run bá wí? Tẹ́ wọ́n ń ṣe rádaràda rédèrèdè. Ẹ wo oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe message mi fún ajígini arìngini arìnginigini wọjà lẹ́nìí ni ẹ̀. So ire gbogbo a máa bá jẹ́ tiwa, àánú á bá wa gbé, ànígbàgbà tí àdúrà ojú òní tiwa. Ilẹ̀ Yorùbá, Olódùmarè á gbà fún wa. Àti hun àti hẹn, Yorùbá nation must stand. Àtẹni tó fẹ́, àtẹni tí ò fẹ́, Yorùbá nation máa dúró láṣẹ Elédùmarè. Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá, ojú òní tí. My birthday is coming, 11/11. Ẹ support mi, mo fẹ́ ṣe birthday mi, mo dẹ̀ ní ìdí ká. Ojú òní tiwa. Ẹ má kí ajígini kó sọ fún mi pé òbí rẹ̀ lè ra mọ́tò fún mi. Mo bẹ̀ yín ni o. Ire lójú owó rí, ire lójú gbogbo a máa rí o. Àánú á bá wa gbé, ojú òní tiwọ̀. Ẹni lọ́jọ́ ajé, ajé á wọlé wa, á fi lé wa ṣe bùgbé, àrájé ránṣẹ́, ajé á bá wa gbé, inú wa dùn títí kalẹ̀. Gbogbo àwa tá a nífẹ̀ẹ́ ràn wa tọkàntọkàn, a ní padà sunkún, nítorí pé ànábì sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ràn ara àgbàgbọ́ ni. A ní padà sunkún, a ní sunkún alẹ́, a ní sunkún ọ̀sán, a ní sunkún ìyálẹ̀ta, a ní sunkún ìgbà gbogbo. Gbogbo ète wọn lórí ìran wa kó dasán, gbogbo ète wọn lórí ìran wa kó dasán. Gbogbo ète àwọn àáfàá kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá lórí ìrìn àjò Yorùbá nation kó dasán, kó dòfo. Gbogbo ìrìn àjò àwọn àáfàá kọ̀ọ̀kan lórí ìrìn àjò Yorùbá nation sẹ́ kó dasán, kó dòfo, kó di ọ̀tẹ̀ mọ́ wọn lọ́wọ́, kí wọ́n padà fọwọ́ ara wọn ṣera wọn. Àṣẹ́gun ó ti rí bẹ́ẹ̀, kò ní padà. Bẹ́ẹ̀ ló ṣe máa máa rí lọ. Ojú òní tiwa. Gbogbo ohun tó bá ti ń rò lọ́kàn kó máa jẹ́ títí wọn ni. Ẹni bá ní ká kú pọ́n ṣáájú wa kú, ọ̀rọ̀ bí ẹkún bí òṣè kò ní tán lé gbogbo yín. Orí bí òṣè bí àṣẹ́gun. See you later, see you later, see you very soon, see you another day, see you anytime. Ah, bàbá mi Abe, òtítọ́ náà ni Olódùmarè rán mi pé kí n wá ṣe láyè. Wọ́n ti rò pé gbà tó ti wà nú ẹ̀ka yẹn, màmá pèsè rẹ̀ lárúbáwá. Yorùbá ni mí, Yorùbá nìran mi, àwọn ọ̀ràn mi mo dẹ̀ máa bá lọ. Mo dúró ti ràn mí tọkàntọkàn. So àní kánjú kú láṣẹ Elédùmarè. Gbogbo ẹni tó bá sọ yẹ ká kú, wọn aṣáájú wa kú. Ọ̀rọ̀ bí ẹkún bí òṣè kò ní wọ́n nínú ilé wọn. Gbogbo ẹni bá ní káràjò ká má dé, àní dé bá gbogbo yín. Ó ti rí bí ó ti ṣe bí àṣẹ́gun. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ DM mi lórí 08102893269, 08102893269. So ẹ DM mi lórí ẹ̀. Ojú òní tiwa. Ire lójú owó ń rí, ire lójú gbogbo a máa rí o. Àní gbàgbà tí àdúrà o, àní rìnrìn àjò tá à ní dé o, àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ ṣé, mo dúpẹ́.